Aláròye máa wí o.
Nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan, baálé ilé yìí pa ìyàwó rẹ̀ sínú oko níbi tí wọ́n ti ń jà. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá tẹ̀sán Eberi lágbègbè Umuoyoro níjọba ìbílẹ̀ Omuma nípínlẹ̀ Rivers ní baálé ilé kan, Alachi, tó pa ìyàwó rẹ̀ sínú ọkọ̀ nítorí ọ̀rọ̀ tí kò tó nǹkan wà. Ó ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Aláròye gbọ́ wípé lọ́jọ́bọ́ Tosidee, ọjọ́ 19 oṣù kejì ọdún yìí ni àwọn tọkọtaya ọ̀hún tí wọ́n ń gbé lágbègbè Amaji nílùú Umuoyoro níjọba ìbílẹ̀ Omuma lọ sínú oko wọn. Lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ní èdè àìyedè kékeré kan wáyé láàrin wọn. Kí olójú sì tóó ṣe, àfúrásì ọ̀daràn ọ̀hún ti du ìyàwó rẹ̀ bíi ẹni du ẹran. Ariwo tí olóògbé náà ń pa kó tóó kú ló jẹ́ káwọn tí wọ́n wà nítòsí lọ́jọ́ náà mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀. Àwọn náà ni wọ́n fọwọ́ òfin mú un kó má bàa sá lọ, tí wọ́n sì ránṣẹ́ pé àwọn ọlọ́pàá tó padà wàá mú un lọ sọ́dọ̀ wọn. Àgọ́ ọlọ́pàá náà ló sì ti jẹ́wọ́ pé lóòótọ́ òun lòún pa olóògbé náà, ṣùgbọ́n kì í ṣe ìfẹ́ inú òun lòún fi pa á. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Grace Iringe-Koko, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 21 oṣù kejì ọdún yìí, pé lóòótọ́ ni wọ́n ti fọwọ́ òfin mú àfúrásì ọ̀daràn náà, tó sì ti ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ó ní ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà ti pàṣẹ pé kí wọ́n ṣèwádìí dáadáa nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, kí wọ́n sì fojú àfúrásì ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ láìpẹ́ rárá. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.